Rẹwà.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ̀tẹ̀ láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lọ́rọ̀ ìṣèlú ni, ẹlẹ́sìnjẹsìn ni, lórí ètò ìlú ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a máa ń sọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé, Aguntáṣẹ́lú pírẹsẹ́ńtà, àgọ̀dẹ́ni ó gbọ́n, adẹ́rìn ìjà pojo. Ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ ọ̀rọ̀ wo gan ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọ̀rọ̀ àkọ́kọ́ ni Afẹ́ Babalọ́lá, ó ní ó ti fi léde báyìí wípé kò yẹ kí àwọn adájọ́ tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wípé kí wọ́n máa ṣe ètò tribunal, ìyẹn à ń rí sí ọ̀tọ̀ ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní àwọn tó jẹ́ wípé wọ́n ti fẹ̀yìntì, ó ní àwọn ló yẹ kí wọ́n máa rí sí ètò èsì ìdìbò ti tribunal. Bákan náà, ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ó ní wọ́n ti yàn gẹ́gẹ́ bí aládarí àti aláṣẹ gẹ́gẹ́ bí ti ìpínlẹ̀ àti ti ìjọba fún ti ECOWAS báyìí. Bákan náà, wọ́n tún ní ẹnu ibodè tí wọ́n ti dí pa wípé kí wọ́n má gbé epo kọjá tàbí gbé epo wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní wọ́n ti mú àwọn ẹnubodè kan tó jẹ́ wípé wọ́n ti gbé epo tí ó tó 800,000 litres jáde báyìí, tí wọ́n ní wọ́n ń gbé lọ sí orílẹ̀‐èdè Cameroon. Wọ́n ní kódà ìpínlẹ̀ Ondo òun ni wọ́n ti dá wọn dúró. Àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ọ̀hún bí ó ti jẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí n sáré dókè lọ kí n lọ gbàlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa ti wà ní kàlẹ̀ fún wa fún ti ìrọ̀lẹ́ yìí. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin onímọ̀ ìṣèlú náà ni wọ́n, kódà agbẹjọ́rò ni wọ́n pàápàá. Àwọn ni arákùnrin Gbénga Akínbúlí. Ẹ dákun, ẹ bá wa káwọn ará lé.
Ẹ̀yin ará ilé, kú dédé ìwòyí o.
Ẹ ṣeun.
Ẹ lóòótọ́, ẹ̀yin náà, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ pè wá pé ká wá bá yín ṣeré lórí ètò ilé mi.
A dẹ̀ dúpẹ́ pé a pè yín náà tẹ́ jẹ́ wa.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ Afẹ́ Babalọ́lá tí ó sọ wípé kò yẹ kí àwọn agbẹjọ́rò tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́ wípé kí wọ́n máa dájọ́ ètò èsì ìdìbò tribunal, pé àwọn tó ti fẹ̀yìntì, àwọn tó ti ṣiṣẹ́ agbẹjọ́rò fẹ̀yìntì, pé àwọn ló yẹ kí wọ́n máa rí sí ètò èsì ìdìbò. Gẹ́gẹ́ bí ẹ̀yin, gẹ́gẹ́ bí agbẹjọ́rò tí ẹ jẹ́, ǹjẹ́ ó ní àwọn àléébù àbí àwọn ohun tí Afẹ́ Babalọ́lá rí tí ó fi sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣé gan ni, olóòtú. Nǹkan tí amòfin àgbà ààrẹ Afẹ́ Babalọ́lá tí wọ́n rí tán fi sọ̀rọ̀ yẹn, nítorí pé irú àsìkò yìí, àwọn adájọ́, torí nínú àwọn adájọ́ tó yẹ pé wọ́n ní ẹjọ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ nínú court wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n á nílò láti fi iṣẹ́ tó ń ṣe lẹ̀ láti lọ sí tribunal yẹn.
sílẹ̀
Ní ìdí yẹn náà, àwọn iṣẹ́ tó ń ṣe kò wá ní sí Ọ̀nà àbálọmọ́, wọ́n máa pend ẹ̀.
Wọ́n á dá dúró.
Wọ́n á dá dúró títí tó máa fi parí tribunal. A lè lọ sí court lẹ́ni sí tó sọ pé adájọ́ tó ń ṣe ẹjọ́ wa o, àwọn tribunal o, kò ráyè wá sí court lẹ́ni So ó máa jẹ́ kí wọ́n tún adjourn.
Sí ìgbẹ́jọ́ o. Kí wọ́n máa sún ìgbẹ́jọ́ síwájú.
Exactly. So Until tó bá parí tribunal wọn, wọ́n tó tún ráyè padà wá sí ilé ẹjọ́ tuntun wọn gangan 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 láti máa gbọ́ ẹjọ́ tí ó wà. Nǹkan tí ààrẹ tó ń rí ní ààrẹ Afẹ́ Babalọ́lá tó fi sọ pé tó fi dàbí pé wọ́n fẹ́ máa gbà á lọ́gbọ́n pé nǹkan táwọn rò pé ó máa lè curb instance yẹn tó yẹ pé èèyàn máa dé court lé ní adájọ́ ò ní jókòó, pé ok, tán bá jẹ́ kí àwọn adájọ́ tó ti wọ́n ti fẹ̀yìntì, tó yẹ pé kò sí nǹkan tó ń ṣe, àti àwọn amòye, àwọn amòfin àgbà, àwọn SAN kankan tó mọ̀ nípa tribunal matters, pé àwọn lòun recommend pé kán máa ṣerú kán máa ṣe tribunal. Nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Kì í ṣe pé bóyá dandan dandan ni pé nǹkan tó yẹ kó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nìyẹn.
Ǹjẹ́ ó wá ní àwọn àkóbá tí ó lè fà fún ilé ẹjọ́ títí wọn gangan, kì í ṣe ti tribunal báyìí? Ǹjẹ́ ó ní àwọn àkóbá tí ó lè fà fún wọn?
Rárá ni mo ti sọ yẹn náà. Ó kì í ká sọ ń sìn ni pé ẹnìkan tó yẹ pé ó bóyá ká sọ pé criminal matter kan wà tó yẹ pé ẹnìyẹn sì ó wà ní ìtìmọ́lé, tó yẹ pé freedom ẹ̀, judge yẹn gbọ́dọ̀ wà ní court láti grant ẹ̀ ní freedom ẹ̀, bí a bail or something.
Kó wà ní kalẹ̀. Láti lè sọ pé ó yá, adáláre.
Exactly, but torí pé adájọ́ ráyè, ẹnìyẹn ń sìn á máa pẹ́ ní detention àbí ní àhámọ́.
Ní àhámọ́ àwọn ọlọ́pàá.
Ìyẹn ẹyọkan nìyẹn. Ká tó sọ pé òkè bóyá ẹnìkan ó cheat mi, mo fẹ́ sáré lọ sílé ẹjọ́ láti lọ gba injunction kan, mo ní màá tún máa dúró di adájọ́. So gbogbo yẹn because disadvantage tó kún wà bẹ́ẹ̀ ni pé àwọn adájọ́ tó yẹ kó máa ṣiṣẹ́ wọn, wọ́n fi iṣẹ́ wọn gangan lẹ̀.
Parí tribunal. Sílẹ̀.
Wọ́n lọ ń ṣe iṣẹ́ tribunal. Iṣẹ́ wọn ṣì ní o, tribunal yẹn náà, iṣẹ́ wọn ṣì ní. Kì í ṣe pé wá wọ́n fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n lọ ń ṣiṣẹ́ míì. Wọ́n fi iṣẹ́ kan lẹ̀ lọ ṣiṣẹ́ míì ni. Àmọ́ nǹkan tèmi rò pé bí a béèrè tẹ̀sí máa bèèrè lọ́wọ́ mi yẹn pé kí la rò pé way forward.
Ẹ o.
Èmi máa sọ pé nǹkan tèmi rí pé a lè ṣe sí ni pé iṣẹ́ mọ̀, àwọn adájọ́ èèyàn ni wọ́n. Tribunal dẹ̀ ní tí time kì í ṣe gbogbo ìgbà ní tribunal. Once in a political era ni. Lẹ́yìn ìdìbò ni tribunal máa ń wáyé bí alẹ́ kan ní ọdún 4.
Ṣùgbọ́n máa ń jágùn.
Ó máa kò kí ń gùn náà. Tábà tí àwa lọ́ọ̀yà gan la máa bẹ̀ pé ká ṣe nǹkan tó yẹ ká ṣe, ká wà diligent pẹ̀lú prosecuting iṣẹ́ wa. So I mean, pẹ̀lú prosecution iṣẹ́ wa, tó bá yẹ pé wọ́n ní pé ok, ká ṣe nǹkan báyìí, ká ṣe nǹkan báyìí, ká ṣe nǹkan báyìí, kí time frame wà, ká mọ̀ pé ok o, bóyá weekend, Saturday, Sunday, or Friday, Saturday, Sunday la máa fi lọ tribunal, and that Friday, Saturday, Sunday, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la gbọ́dọ̀ achieve, kẹ́ mọ̀ pé speed máa wà. Ìyẹn lèmi fi pé ó máa lè tiẹ̀ jẹ́ way forward kan. Kì í ṣe pé kí wọ́n fi iṣẹ́ tó máa ń lọ sí court wọn ní Monday to Thursday, wọ́n mọ̀ pé iṣẹ́ tó ń gbà ní láti lọ tribunal, wọ́n kàn máa sún ọ̀já wọn dáadáa ní. So wọ́n mọ̀ pé Saturday, I mean Friday, Saturday, Sunday, wọ́n tún fẹ́ fi ṣe iṣẹ́ míì ni. So wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ok, wọ́n kí wọ́n wà prepared mentally, kọ́ dẹ̀ tún bẹ àwa agbẹjọ́rò náà pé ẹ jọ̀ọ́, kẹ́ ṣiṣẹ́ yín dáadáa.
Iṣẹ́.
Èmi rò pé tá a bá ń ṣe, tí gbogbo ẹ̀ bá wà ní ìkálẹ̀, kò ní sí pé ká máa sọ pé adájọ́ kan tó ti retire ló ṣe máa dá ẹjọ́ kan, because adájọ́ bá ti retire, ó lè má wà up to date pẹ̀lú bó ṣe ń lọ.
Ó lè máa mọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́.
Because adájọ́ tó ṣì wà in active service, one of his duty ni pé ó gbọ́dọ̀ máa kàwé sí, ó gbọ́dọ̀ máa tún
Ó máa fi ìmọ̀ kún ìmọ̀.
Kún ìmọ̀ ẹ̀. But ẹni tó ti retire, tó yẹ pé bí ó kàn sùn, ó kàn jí ni, ó lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó lè decide pé lẹ́nu mo tiẹ̀ ní ka newspaper kankan, mo tiẹ̀ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbáyé mọ́ o. Ṣé irú ẹ̀ la máa sọ pé kó wá máa padà wá ni? Ó ní nǹkan tó yẹ pé ó ti lè wà dusted, I mean rusted. So but tó bá yẹ pé ẹni tó sì wà ní tó sì wà ní ẹnu iṣẹ́, ó mọ̀ pé okay, báyìí mo máa wá òfin kan lọ, mo lè rí òfin kan ní báyìí. Ok, òfin kan tí wọ́n ti eléyìí ò kì í ṣòfin mọ́, eléyìí ni òfin sí iṣẹ́ mọ̀. So mi ò ní sọ pé kán sọ pé kí àwọn adájọ́ kọ́ má ṣe iṣẹ́ wọn mọ́, ṣùgbọ́n kán kàn fúnra wọn ní Allowance yẹn, kọ́ dẹ̀ mọ̀ pé ok, this kìíní yìí o, ẹ̀ẹ̀kan ní gbà ní
Ní sáà.
Ní sáà ni. So tó bá dẹ̀ ti wáyé bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣe iṣẹ́ yẹn dáadáa kárakára. Tá a bá parí iṣẹ́ o, a lè wá lọ fún vacation o, àbí ká lọ holiday bí i one month o, kẹ̀hẹ́n, ká padà, ká lọ sinmi ara.
Nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé wọ́n lè actually rí ìpele méjèèjì, wọ́n lè rí jọ papọ̀ ní ilé ẹjọ́ tí àti
Exactly. Wọ́n ṣe wọ́n ṣe náà. Ó ní àwọn nǹkan tó kàn bà tó dàbẹ̀ pé ó fẹ́ bani lọ́kàn jẹ́ ni pé ẹ máa rí àwọn court kan pé wọ́n lọ fún tribunal, wọ́n kò máa ti court wọn. So kò ní wọ́n máa lọ pé títí di ìgbà tó bá parí tribunal ká tó lè padà wá.
Tó lè padà wá.
Adẹ̀rẹ̀ àwọn adájọ́ míì, at least mo ń ṣe mo aláwọn adájọ́ mi tó yẹ pé wọ́n lọ fún tribunal, wọ́n á sọ fún ẹ pé, "Ah, ọ̀la mo ò ní ráyè torí pé mo lọ fún tribunal lọ́la, ṣó lè padà lọ́túnla?" Àwọn yẹn wọ́n sì ń padà sẹ́nu iṣẹ́ wọn, wọ́n sì ń ṣe. Ṣùgbọ́n pé kakàn ti kóòtù pé àmọ́ lọ fún tribunal yẹn gangan ni ò dáa tó. So tí a bá rí àwọn adájọ́ tó yẹ pé ok, wọ́n lè máa ṣe gbogbo ẹ̀ papọ̀, bó ṣe kóró náà nìyẹn. Kì í ṣe pé kán fẹ́ ẹ̀yọ̀ kan lẹ̀ lọ dá sí ẹ̀yọ̀ kan, wọn lè fi ìyàwó lẹ̀ kan lọ máa tọ́jú ìyàlé, àbí kan torí ìyàwó ń sìn kan fi ìyálé lẹ̀.
Dá sí òmíràn. Kán fi ìyálé lẹ̀.
Méjèèjì wọ́n gbọ́dọ̀ ṣe papọ̀ ni.
Ẹ ṣeun. Àmọ́ àwọn kan wá ń sọ wípé èròdí tí Afẹ́ Babalọ́lá tó fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣe mọ̀ wípé àwọn tó wọ́n ní àwọn tó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́, wípé wọ́n lè máa gbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní máa ṣe
Ta ló lè gbàbẹ̀ tẹ́lẹ̀? Ṣé àwọn tó wà lẹ́nu iṣẹ́ tí àwọn tó ti fẹ̀yìntì náà nígbà yẹn?
iṣẹ́? Wọ́n ní, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, wọ́n ní tó bá jẹ́ pé àwọn tó ti fẹ̀yìntì ni, wípé ìwọ̀nba ni èèyàn lè wú mọ̀rú mọ̀rú mọ́ wọn mọ́ bọ̀, àwọn tó wà lẹ́nu iṣẹ́, wọ́n lè sọ pé màá yọ ẹ́ kúrò ní kíní kan, mo lè gbé ẹ débì kan, mo lè gbé ẹ dé ipò báyìí báyìí.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí n sọ kan fún yín. Ẹni tó wà lẹ́nu iṣẹ́ yẹn gangan ló máa wà careful pé iṣẹ́ gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi.
Ìdí nìyẹn náà tó fi máa gbà sẹ́nu àwọn tó fẹ́ màgòmágó.
Nǹkan tí mo sọ ìdí nìyẹn tó yẹ kó máa fi ṣe iṣẹ́ ẹ̀ka tó yẹ kó ṣe iṣẹ́ ẹ̀ kárakára, because tó bá rí pé òun òṣìṣẹ́ yẹn kárakára, wọ́n ṣà ní ẹnu iṣẹ́, ó dẹ̀ lọ ṣe báṣubàṣu, ó mọ̀ pé ìjọba wa ń bẹ̀ tó lè sanction òun. NJC wa ń bẹ̀, àní judiciary regulatory body tó lè sanction ẹ̀. But ẹni tó bá ti fẹ̀yìntì, ta ló fẹ́ sanction tó ti fẹ̀yìntì?
Àmọ́ tó bá jẹ́ wípé wọ́n wá gbé wá sí ilé ẹjọ́ lóòótọ́, ṣé mọ̀ pé àwọn tí bá ti ẹjọ́ yìí
Ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀yin sọ̀rọ̀ owó rìbá pé bí a kò àgbà owó rìbá àbẹ ọ̀ máa tó bá ṣe máa yọ ẹ́ kúrò.
Tó máa sọ pé bá mi ṣe, bá mi ṣe. Tó bá ṣe, máa yọ ẹ́ kúrò nípò, Kódà máa fi ẹ́ sípò mínísítà.
Wọ́n lè ṣe fún anybody náà, ẹni tó ti fẹ̀yìntì gan. Àwọn kí ni àwọn olóṣèlú kì í ṣe? Èmi náà ṣòṣèlú, mo rí bọ́n ṣe ṣe mí. Ṣé wúyẹ́ wọn tó bá sọ fún ẹni tó ti fẹ̀yìntì yẹn kọ́ pé, "Ah, tó bá ṣe báyìí, àwọn ọmọ ẹ̀ tó wà níbà á máa ṣe báyìí fún wọn kọ́." So threat, manipulation, gbogbo ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ yà wà lẹ́nu iṣẹ́ o àbó òsì lẹ́nu iṣẹ́ o, ìkan tó ní kàn ní pé iṣẹ́ tó yẹ kán ṣe bó ṣe yẹ kó rí, bó kó máa lọ bẹ́ẹ̀, kí a kàn wá ọgbọ́n àti improve on the welfare of àwọn adájọ́ yẹn ni pé ok o, tẹ́ bá ti ń lọ fún tribunal o, nǹkan kan báyìí ló máa jẹ́ package incentives yín o tó wà náà o. Ṣùgbọ́n ká kàn encourage ẹ̀. Anybody ló lè ní ó lè gba rìbá o. Èèyàn kéèyàn ní ó lè gbà bọ̀dì fún anybody. Ṣe ẹ má sọ pé ó wà ní service àbó ti retire ẹni omi ò èmi yẹn mo subscribe.
Tọ́, gẹ́gẹ́ bí agbẹjọ́rò tí ẹ jẹ́, kí ni ipò àti ààyè tí ẹ rò pé ó wà nínú kéèyàn kó ìra ẹni níjà ẹnu ní iṣẹ́ adájọ́?
First of all, ó ní ethics of the profession, bó ṣe yẹ kó rí ni mo ṣe máa sọ.
Ṣé mo wípé bó ṣe yẹ kó rí, gbogbo àlámọ̀ bó ṣe yẹ kó rí.
Bó ṣe yẹ kó rí yẹn ni mo dẹ̀ dúró pẹ̀lú pé bó ṣe yẹ kó rí yẹn. Kí ló dé tí ó máa ń ṣe mí ní kàyéfì tí n bá lọ síbì kan, ó níbì kan tí mo lọ, ibo ẹ̀hẹ́n, mo ti rántí, lẹ́kọ̀ọ́ náà ni mo fẹ́ lọ ṣe nǹkan bẹ́ẹ̀, láti sign document tó jẹ́ pé nǹkan tí wọ́n sanwó fún ẹnìyẹn fún nìyẹn. Ó tún sọ fún mi pé, "Ah, ẹ̀lú lẹ máa fún mi kí n tó lè bá yín kọwọ́ sí."
Kí n tó lè bá Wọ́ọ̀lù.
Mo á sọ fún mi pé you are a commissioner for oath, àti sign stamp paper ni wọ́n gbà ẹ́ fún. Mo ṣe máa sanwó fún ẹ láti stamp? Tó bá fẹ́ ṣe òfìlẹ̀ o, máa lọ sí court sí pé mo fẹ́ file document o, commissioner for oath ló ní pé mo gbọ́dọ̀ fún un nìkan kí n tó lè ṣe nǹkan yẹn. So a mọ̀ pé kí ló dé tí a máa encourage pé láti gba nǹkan lórí nǹkan tó ń sanwó iṣẹ́ yẹn fún? Àwọn tó bá dẹ̀ ń béèrè nǹkan láti lè ṣe nǹkan náà, èmi ń fi pé ó kù díẹ̀ káàtó, torí pé kí ni that means pé lọ́kàn títí ẹ̀ ń sìn yìí, ẹ tó bá fún mi ní owó, máa ṣe èrú. So ibo ni ọkàn, ibo ni conscience ẹ wà?
Ẹni mélòó wá ló ní conscience yẹn láyé tá a wá wà yìí?
Ẹ ọ̀rọ̀ tí ethics taba mo try àti wọ́n rántí Yorùbá ethics yẹn taba
Àwọn ohun àmúyẹ, àwọn ohun tí ó yẹ Iṣẹ́ ẹ o.
ní lẹ́nu iṣẹ́. Lẹ́nu iṣẹ́ bíi ti àwọn tí agbẹjọ́rò, taba lè uphold to that our ethics of the profession, taba rí pé àmọ́ punishment tó wà lẹ́yìn pé I misbehave, tó bá yẹ pé olúkálukú ló ń follow ẹ̀, tó jẹ́ pé àwọn tó dẹ̀ yẹ kó máa ṣe punishment fún àwọn tó bá ti tó bá ti ṣẹ̀ yẹn, ó tọ́ dẹ̀ ń ṣe nǹkan tó yẹ kó ń ṣe dáadáa, ẹ máa rí pé gap yẹn máa close.
tó wà lẹ́yìn
Nǹkan tó mi feel nìyẹn o.
Ṣe rò.
Tí olúkálukú bá ń ṣe iṣẹ́ títí ẹ̀ bó ṣe yẹ kó ṣe, ẹ̀rù máa bá Mr. A láti ṣe màgòmágó, torí pé ó mọ̀ pé ah, ẹni àwọn tó máa bẹ́ mi lórí, ìdá wọn ti wà, wọ́n ti ẹ̀ ń ṣàkùn ìdá wọn, wọ́n ti ń pọ́n ẹ̀, wọ́n ti ń pọ́n ìdá tó máa fi bẹ́ mi lórí.
Wọ́n wà Wọ́n ti pọ́n.
So tó bá mọ̀ yẹn, tó bá níyẹn ní conscience ẹ̀, consciousness ẹ̀, á mọ̀ bó ṣe máa regulate ara ẹ̀. Ó dàbí ìgbà tí Buhari kọ́kọ́ wọlé ni, everybody, ah, bàbá, bàbá, bàbá ló wọlé o, everybody tó ń comport àwọn, everybody kàn ra àwọn tó fẹ́ sákòrò lu pé ah, bàbá yìí ó máa deal pẹ̀lú wọn o. Ṣẹ́gẹ́ so tá bá mọ̀ pé nǹkan tó punishment yẹn ó wà at arm's length, ó dẹ̀ fast àti bẹ́ orí èèyàn, ìyẹn máa comport ara ẹ̀. Nǹkan tèmi rí sí ìyẹn nìyẹn. So ìyẹn stand tèmi ni pé kò ó lòdì sófin lákọ̀ọ́kọ́, ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin láti ẹ̀ máa ti gba láti gba owó ẹ̀yìn, ẹ̀ṣẹ̀ ni. So agbẹjọ́rò àbí adájọ́ tó bá tún ṣe irú ẹ̀, ẹjọ́ wo ló tiẹ̀ fẹ́ dá tó bá gbé irú ẹ̀ wá fún òun náà pé kó wá dá? So kí conscience wa àti ethics wa kó guide wa láti máa ṣe kó kọ́ wa láti máa ṣe nǹkan.
Kó kọ́ wa láti ṣe nǹkan tí ó tọ́.
Bẹ́ẹ̀ ni nǹkan tèmi tí mo rí sọ sí ibẹ̀ yẹn nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká tó jánu díẹ̀ kúrò ní agbọn ibi tí a déhùn. Ẹ jẹ́ kí n béèrè díẹ̀ lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Kí ni èrò yín gangan pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ torí àwọn gúúsù ìlà oòrùn, gbogbo ọ̀nà ti sọ pé àfẹ́ síta tó máa fẹ́ jókòó sílé àwọn àti ọjà. Kí ni èrò yín gan?
Ẹ kí ló fẹ́ lọ jókòó sílé fún?
Tọ́.
Pé wọ́n release Nnamdi Kanu, kí ló tán release? Gbogbo nǹkan ló yẹ kí ẹ èmi ò fẹ́ máa wà sentimental.
Bó bá ṣe rí náà ni.
Mo dẹ̀ fẹ́ wà biased. Tí court bá sọ pé ẹ fi Nnamdi Kanu lẹ̀, Ẹ wọ́n ti sọ, wọ́n tún charge ẹ̀, wọ́n tún charge ẹ̀.
gẹ́gẹ́ bí wọ́n ti sọ.
Nǹkan tó ọkàn a lè máa rí pé bí àwọn victimize ẹ̀. So gbogbo ariwo tó pa ń sìn is more political than legal.
Ìyẹn ni pé wọ́n kàn bàjẹ́. Ìyẹn pé ọ̀rọ̀ wọ́n ti ti òṣèlú bọ̀ wọ́n
Òṣèlú ló ń fi lọ́ fi ń pariwo wọ́n sì pé ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, bọ́ tá bá wò ó lábẹ́ òfin, òfin ò tí ì fàyè lẹ̀ pé kán filẹ̀ bẹ́ẹ̀, torí pé nígbà tí wọ́n tí court kan sọ pé kẹ́ filẹ̀, government tún charge ẹ̀ fún offence míì.
Wọ́n fi ń ṣe báyìí.
Offence yẹn ló tún ló ló sì wà lẹ́nu ẹ̀ ń sìn until tó bá dé arraign ẹ̀, because tó bá charge yẹn fún offence kan, ó gbọ́dọ̀ plead either guilty or not guilty.
Ló wà lẹ́nu
That's nǹkan tá à ń pè ní arraignment nìyẹn. Tó bá arraign ẹ̀, àbó jẹ̀bi o, mi ò jẹ̀bi o, agbẹjọ́rò ẹ̀ àti òkè o, client mi ti sọ pé òun jẹ̀bi àbó òun jẹ̀bi o, ẹ jọ̀ọ́ o, ẹ fún ní freedom díẹ̀, ẹ grant ẹ ní bail díẹ̀.
Kó sọ pé òun jẹ̀bi àbó
Gbogbo yẹn lọ́n sì máa tún ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn ń wò ó torí antecedent, torí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn Pé òkè, ah, ilé ẹjọ́ ti sọ pé ẹ fi kẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ kẹ gbogbo.
tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
But mo fẹ́ wo kíní from this angle pé èèyàn tó ń threaten odidi ìlú, tó ń threaten ìbáṣepọ̀
Ó ń dúnkokò mọ́ ìbáṣepọ̀ orílẹ̀-èdè tó.
ìlú, Ó ń threaten existence of entire country.
Ó ń dúnkokò mọ́.
Ẹ̀hẹ̀, mo fẹ́ sọ lóyìnbó síta á lè.
Mo fẹ́ káwọn ará ló kó lè yé wọn.
Tó sọ pé tó sọ pé ìlú orílẹ̀-èdè yìí o, a lè gbé papọ̀, ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin, torí pé constitution tá a ní kò fààyè fún pé ká lọ.
ọ̀rọ̀ wọn ti
Ìjọba àpapọ̀ náà fi ń pè dáadáa, tó ń pè ní ìjọba àpapọ̀.
Ìjọba Àpapọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹnì kan wá sọ pé rárá o, ìjọba àtúkà ni mo fẹ́ jẹ́.
Kò lè ṣe àpapọ̀ mọ́.
So nǹkan tó ń ṣe yẹn, highest offence ni, treasonable felony, capital offence, tó yẹ pé ordinarily gan kò wà entitled sí bail.
Kò yẹ kán tiẹ̀ gba béèlì rárá.
Kò yẹ kán tiẹ̀ gba bail ọ̀hún tí court bá sọ pé okay o, proof case yẹn dáadáa o, irọ́ lẹ pa mọ́ arákùnrin yìí o, so kò wà entitled sí bail. So àwọn tó bá ń lọ bí àwọn based on pé okay, àbí ó rẹ̀, ó láàárẹ̀ kan o, àbí ó fẹ́ lọ ṣe medical check up o, àbí bóyá ni wọ́n fi lè grant ẹ̀ ní tẹ́báyọ̀ tún wọn kò tó tún ṣe, wọ́n grant ẹ̀ ń bail, ó sá kúrò nílùú. Wọ́n ṣẹ̀ nígbà tí lọ ibo náà ti lọ rí yẹn náà, Kenya, ibo náà ti lọ rí. So gbogbo yẹn tó bá wò ó, ìjọba àpapọ̀ tó fẹ́ túká a máa wò pé ẹni yìí tó ti ní bad record yìí, a gbọ́dọ̀ ṣọ́ dáadáa. Nǹkan tó bá tún fílẹ̀ ń sìn yìí, ká ló tún wá bá ṣe máa gather evidence against ẹ̀, ó tún lè sá lọ, ká tún máa wá ká. So èmi ò support pé court sọ pé ẹ filẹ̀, ẹ filẹ̀, èmi ò support yẹn. Àmọ́ ká tó rò pé ok, court mi kẹ́ ẹ filẹ̀, ẹ filẹ̀, bó ṣe ń lọ báyìí, tún fún ní charge mi pé ó yá, ẹ tún tún ṣe nǹkan míì, wọ́n tún ní right àti òfin láti arrest ẹ lábẹ́ òfin.
Ó tún ti ṣe nǹkan míì. Ìyẹn ni wípé bó sì ṣe wà níbẹ̀ báyìí, ó sì
Lábẹ́ òfin. Lábẹ́ òfin, lábẹ́ òfin. Tó bá yẹ pé ẹni ẹjọ́ ń ní court, tí court sọ pé ok o, you are hereby discharged and acquitted, tẹ́ bá ń dẹnu lẹ̀kùn court,
Wọ́n ti sọ pé ẹ fẹ́
tẹ́ bá mú charge mi wá pé ok, eléyìí tán ti sọ pé tán ti discharge yẹn o, nǹkan èmi lè lé o, bí ẹ̀sùn pé ó jalè ní lánàá, èmi sì ẹ̀sùn pé ó gbáyàn létí ni, wọ́n á arrest ẹ immediately, wọ́n á arrest ẹ.
Wọ́n ti mú mi wá.
So nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Nnamdi Kanu nìyẹn, bó ṣe ń bọ́ lọ́yọ̀ kan báyìí.
Kò rọrùn láti dédé bọ́ lọ́wọ́ ìjọba.
Bó ṣe ń bọ́ lọ́yọ̀ kan ló ń kó sí mi. Ẹ̀yin náà ẹ wò ó, kẹ́nìkan jókòó kó máa instigate violence, kó máa instigate war, kó máa lọ gba gbọ́dọ̀ túká ní, ẹ gbọ́dọ̀ pààyàn ní, tẹ́ bá pa ilé ilé òní, tí ò bá ti tó bá yẹ pé ó tiẹ̀ ń ṣe empty threat ni, reasonable government, nǹkan tó yẹ kó wò ni pé ẹni tó ń tiẹ̀ ń sọ̀rọ̀ yìí, ká ti kọ́kọ́
Dédé máa fẹ́ wàhálà. Ká kọ́kọ́ tó lè ṣe ni àbí ó kàn ń fẹnu sọ lásán.
Ká mọ ìdí tó fi ń sọ̀rọ̀ báyìí. Ibi tá ti máa mọ ìdí yẹn ni pé ká tiẹ̀ kọ́kọ́ mu ná. Nǹkan tó sọ pé ó máa ṣe yẹn, so that kò ní lè ráyè ṣe.
Ṣe.
Torí pé a máa sọ pé ókè, ó kàn ń sọ̀rọ̀ lásán ni, tán filẹ̀ kó máa rìn káàkiri àdúgbò, gbogbo nǹkan tó dẹ̀ ń sọ yẹn tó dẹ̀ ń ṣe, àwa náà la máa sọ pé ìjọba ò gbìyànjú. Àwa tá à ń sọ̀rọ̀ ní sílá máa sọ pé ìjọba, kí ni ìjọba ń wò tí ẹnìkan ṣoṣo lè fi lọ máa ṣe kí ni nǹkan? So iṣẹ́ mọ̀, it is, ó ti ń kọjá pé ká ti sentiment bọ̀, but tá a bá wò ó bí ìjọba náà ṣe ń ṣe, á dàbẹ̀ ni pé wọ́n ń persecute ẹni instead of prosecute, bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ mọ̀ Ja ìyà jẹ ni dàn pé kán tiẹ̀ wo nǹkan tó ṣe lábẹ́ òfin náà.
Wọ́n mọ̀ máa fi ìyà jẹ ni.
So ìyẹn ni mo kàn rí pé okay, lọ́rọ̀ Nnamdi Kanu yìí, mo máa wà very skeptical because ó wà very sensitive. Mo láwọn ọ̀rẹ́ tó yẹ pé wọ́n believe in his cause, àti mo ò dẹ̀ fẹ́ ṣe anybody, mo ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ tó yẹ pé èèyàn máa sọ tí máa fi instigate ẹlòmíì tó máa sọ pé òun sọ̀rọ̀ báwọn sọ̀rọ̀, but ká wà objective, ká rí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Tí ó bá yẹ pé ẹlòmíì ló ṣe nǹkan tó ń ṣe yìí, ṣé bá ṣe máa sọ̀rọ̀ nìyẹn?
bọ́rọ̀ ṣe rí gan-an.
A ní àwọn èèyàn tó ṣe irú kínní tó yẹ pé wọ́n mú tàn dẹ̀ tí ariwo pọ̀ báyìí ṣe gẹ́. So kí ló yẹ pé ẹnìkan torí pé bí wọ́n lágbára díẹ̀ ní ariwo fi ń lọ báyìí?
Náà bí a torí wípé ó wá láti gúúsù.
Ẹ mo fẹ́ lọ síbẹ̀ yẹn.
Tó fi mo ti mo èmi ń bọ̀ wá síbẹ̀. Torí ẹ má fò, mo ti débẹ̀ báyìí.
Wíwá àtàbà débẹ̀ wá wà fún Ó yá, ká gbọ́ débẹ̀.
Mo ti débẹ̀ báyìí. Kí wàá ní ẹ fẹ́ sọ gangan nípa àwọn èèyàn ẹ̀ tán wá sọ pé ilé la fẹ́ jókòó sí? Ṣé Ṣé ta ló ń lù?
Ẹ ṣe mọ nǹkan tí mo máa rí sọ sí yẹn?
Ṣèjọba ni àbá wọn?
Ẹ ká wò ó, nǹkan tẹ́mi rò ní gbogbo yẹn ni pé ibi tí kíní ẹ̀dẹ̀ tó tiẹ̀ ti pọ̀ jù ní Anambra, wọ́n ti sọ pé sit at home, sit at home, ẹ jókòó sílé yín.
gbogbo ọ̀rọ̀ Ẹ jókòó sílé yín.
Ṣé kò sí ìjọba ní Ìpínlẹ̀ yẹn ni?
Ní ìpínlẹ̀ ọ̀hún ni?
Báwo ni ẹnìkan yìí ó pera ẹ ní chief security officer, because the governor is the chief security officer of ìlú yẹn? So kí ló ń ṣe tẹ́nìkan máa fi pàṣẹ nílùú ẹ̀? Nǹkan tí mò ń rò nìyẹn. So nǹkan tẹ̀mí kọ́kọ́ rí ni pé kí ni, báwo ni mo ṣe máa sọ̀rọ̀ yìí?
Ṣé nǹkan tẹ́ ẹ sọ ni pé òun ló pàṣẹ sísà tó mú yìí àbí àwọn gómìnà?
Àwọn nǹkan tí mo sọ ni pé èèyàn kan ṣèbí ta ló pàṣẹ náà, máàlì tó prime minister, kí lórúkọ yẹn náà tó ní òun prime minister of IPOB, màá rántí orúkọ ẹ̀, òun ló pàṣẹ. Ṣèbí gómìnà wà nílùú.
Tọ́.
Kí ló tí ẹnìkan máa pàṣẹ tí wọ́n máa àwọn ọdẹ máa obey ẹ̀?
fún gbogbo ìlú
Governor kò ṣe kò lè pàṣẹ pé rárá, kò rí bẹ́ẹ̀, Ẹ jáde.
Má rí bẹ́ẹ̀.
Anybody, ṣé táwọn ẹ bá jáde, kí wọ́n fẹ́ ṣe? Tí àwọn ẹ bá tẹ̀ jáde, so that means pé wọ́n lágbára ju ìjọba lọ. So èmi rí i pé government, ìjọba, governor, àwọn ló indulge àwọn people yìí.
Àwọn ló gbà wọ́n láàyè.
Àwọn ló gbà wọ́n láàyè, torí pé kí là ń san security vote fún ẹ fún? Ká sọ ẹ sọ pé bóyá kò sí iná òṣèlú, ìwọ ní security vote, òṣèlú lára security vote yẹn láti lọ fi jà. Ẹnì kan ṣe wọn máa fẹ́ máa da ìlú rú mọ́ ẹ lójú, máa fẹ́ máa command lé ẹ lórí. So ejò ó lọ́wọ́ nú, according to ebe mi ṣe rí o.
Bẹ́ẹ̀ ṣe rí.
Torí pé èèyàn kan máa sọ pé ẹ jókòó sílé, kò kì í ṣe òun ni governor o, kò tẹ̀ kì í ṣe governor o. Governor lè máa wò kí ni governor ń ṣe láti takú pé
Jíjókòó sílé.
Pé ẹ gbọ́dọ̀ Ok, ká sọ pé wọ́n ní pé kẹ́ ẹ jókòó sílé, that means àwọn òṣìṣẹ́ ìjọba náà wọ́n máa jókòó sílé.
Sílé, má tajà.
Tí gómìnà bá sọ pé gbogbo òṣìṣẹ́ ìjọba, ẹ gbọ́dọ̀ wà lẹ́nu iṣẹ́, tó dẹ̀ nǹkan báyìí, tó dẹ̀ provide security.
Ẹni tó bá dẹ̀ ti wá, nǹkan báyìí,
Ṣe mọ̀ pé number one goal Ní security, tó ṣe ètò ààbò.
ààbò fún wọn, ààbò.
Ṣé tí governor bá ṣe ètò ààbò, tí ààbò bá ti wà, àbùṣebùṣe náà. So anybody tó bá wá tó fẹ́ máa jà, tó fẹ́ máa yìnbọn ni o, àwọn a máa mọ̀ pé ẹni yìí ni ọ̀tá ìlú. Tá máa ẹni tí tójú ẹ̀ bá rí kojú ẹ̀ rí. Ṣùgbọ́n èèyàn ní pé kẹ́ jókòó sílé, ẹ̀ sọ̀rọ̀, ta ló ń ṣe ara ẹ̀? Wọ́n máa jókòó sílé ńsìn, àti ìpínlẹ̀ àti àwọn èèyàn, wọn ò ní rí means of livelihood. Ó tún sọ to the extent pé palliative wà, tẹ bá jókòó sílé o, A máa so kí ló ń ṣe?
Jókòó sílé. A máa fún
Ṣé wọ́n sọ pé wọ́n ti gbàjọba nìyẹn ni? Nǹkan tá a dẹ̀ ń sọ nìyẹn. So tó máa ń continue báyìí, báwo náà ṣe fẹ́ kí ìjọba gbọ́ nǹkan tó ń sọ nípa Nnamdi Kanu? A ní pé nǹkan tó ń ṣe, ó fẹ́ dàlúrú, ẹ̀yin tún ń dàlúrú sí pé tí ẹ̀ bá filẹ̀, a máa dàrú sí. So orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ṣebí àwọn èèyàn ti ń pariwo, àwọn governor ti ń pariwo sí, wọ́n ti fẹ́ máa ti òṣèlú bọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Kọ́ tiẹ̀ jẹ́ president iṣẹ́ wọlé ni, kò tí lò 50 days lọ́fíìsì. Ẹ jẹ́ kó breathe.
Let them breathe.
Ẹ jẹ́ kí president ẹ breathe.
Kó mí, don't suffocate
Ká bá tiẹ̀ fẹ́ràn ẹ̀, ẹ má lè jẹ́ ká suffocate ẹ̀. Ẹ jẹ́ kó tiẹ̀ ráyè kó so kẹ́ fún ní time bí 100 days, kí wàá lọ bá pé, ah, ẹni báyìí, ẹni báyìí, ẹ bá wò ó. Tí nǹkan bá wà tí ẹ ráyè solve ẹ, political option wà tẹ́ máa lò. Wọ́n ti máa ṣe negotiation here and there. Wọ́n ti máa pe ẹni báyìí sí ìwé pé ok, nǹkan báyìí, nǹkan tá a bá fẹ́ lẹ̀ ṣé mo gbogbo nǹkan yẹn ló lè ṣe. Negotiations ó wà, arbitration, wọ́n lè ṣe gbogbo yẹn pé tá a bá fi ẹ́ lẹ̀ o, gbogbo threat tó sọ pé ó máa ṣe, o gbọ́dọ̀ carry out, tó bá carry out, ṣé mo gbogbo yẹn ni mo feel pé ó yẹ kó wà ní in place. But ká máa sọ pé ẹnìkan ní pé kí ìlú kan jókòó sílé, Àwọn dẹ̀ máa rọ̀ bí ẹ̀ kí ni gómìnà sọ?
Jókòó sílé. Bí wọ́n tẹ̀ ṣe jókòó sílé yẹn, ǹjẹ́ a rí ìpalára kankan tí ó mú wá fún wọn gẹ́gẹ́ bí ọmọ ìlú?
Àwọn fúnra wọn máa mọ. Ok, tí o bá jókòó sílé, ṣé ilé ni oúnjẹ tó máa bá ẹni, owó tó máa pa, ṣé ilé tó máa ọmọ wọn kò tún lọ sílé iléèwé, so ta ló ń pa lára?
Kì í ṣèjọba.
So tá a bá ń ṣe nǹkan, ẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pípé. Nǹkan tó mi sọ sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni tẹ́tí.
Ẹ gbọ́dọ̀ sọ náà ni.
And again, àwọn láti mo rẹ̀ tún lọ́rọ̀ because mo kàn jókòó, mo rò lọ́jọ́ kan pé kí ló bí movement kan tá a yẹ ká tún wà tá ká wà beware of sí ní àwọn Obidient bó èso kínkín ló máa ń bá ìdí jẹ́ o.
Ó lè ó tó ń bá àdìjẹ́.
Àwọn tẹ̀lé pé àrá ló máa ń ran bọ́ǹbù lọ́wọ́.
Lọ́wọ́.
Láti àtẹ́wọ́ níjó ti ń bẹ̀rẹ̀. Bí wọ́n ṣe ń ṣe táwọn máa attack everybody, tó máa ṣe báyìí, bó ṣe bí movement ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bí Sharadin bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, Nnamdi Kanu náà bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn míì tuntun bẹ̀rẹ̀ tí wọ́n ṣe tó pé téèyàn bá sọ̀rọ̀ ẹ báyìí wípé kán bẹ̀rẹ̀ lórí ni. Gbogbo kíyẹn ni ká máa wò, ká máa ṣọ́ ara wa, ká dé wà realistic. Nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ni way forward gẹ́gẹ́ bí ìlú?
Gẹ́gẹ́ bí ìlú.
But àwọn kan ò kí ń wò ó. Táyà mo fẹ́ lọ sí sáà yẹn torí pé mo ní wọn lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n tá a bá wo bí àwọn kan ṣe ń behave, wọ́n ṣe ń ẹ máa rí i pé, ah, ṣáàjọ wà nílùú ni.
Wọ́n ṣe ń gbé ìgbé ayé
Ṣé wọ́n ṣe tó wa dàgbà ni àbí Ṣé àwa kankan alẹ́ kọ́ ni táwọn kan lẹ́kọ̀ọ́ àbí ṣé mọ̀ gbogbo ẹ̀rọ ènìyàn kan máa rò pé kí ni gbogbo eléyìí, ṣùgbọ́n àwa ní free society.
Bó ṣe yẹ kó ṣe rí?
A ò lè bí right ẹ bó ṣe ní right, èmi náà ṣe ní right. So báwo ló sọ pé right tiẹ̀ o fẹ́ máa fi sọ̀sọ̀kúsọ ni o? Èmi mọ̀ pé I hold you that duty of care. Bó o ní right, mo ní right, má ṣáà infringe on my own right. Tó bá sọ̀rọ̀ pàṣẹ máa jáde Court ni.
Tó bá sọ̀rọ̀, o lè gbé. Ẹ ṣeun gan ni. Ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ ti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ gbogbo nǹkan tí àlejò wa sọ fún tìrọ̀lẹ́ yìí. Ó sì tún kù ẹ ó kù ó kù òun ni bàtà ń ró, àmọ́ ẹ jẹ́ ká sáré dókè lọ, ká sáré ṣe wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa Gbẹ̀ngà Akínbúlí, wọ́n ti ràn wá lọ́wọ́ láti bá wa ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ọ̀hún lẹ́sọ̀ lẹ́sọ̀. Ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ó ti ṣí sílẹ̀ báyìí, tẹ́yìn náà lè pè láti sọ ohun tí ẹ rò, èròǹgbà yín, tàbí tẹ́ bá ní ìbéèrè kan tàbí méjì lọ́wọ́ àlejò wa. Àyè ti ṣí sílẹ̀ báyìí tí ẹ lè pè wá. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Àlejò wa, ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí.
Ni o.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí a tún bẹ̀rẹ̀ láti àgbọn ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti yàn gẹ́gẹ́ bí alága ECOWAS.
Ṣé inú yóò dùn sí ni?
Ah, tọ ohun tó dùn mímì nínú ni, àmọ́ ìyá alẹ́ ìmọ̀ sínú yín dàbí inú yóò dùn sí, àmọ́ mo lérò wípé inú wa, kì í sọ lápapọ̀, inú wa dùn sí. Àmọ́ kí lè ròyìn ṣe lérò wípé Bọ́lá Ahmed Tinubu wá lè ṣe gbogbo àwọn ojúṣe tí ẹ ṣe mọ̀ pé nínú ojúṣe wọn ni wípé wọ́n máa wá advocate, wọ́n á ṣe olùlàjà láàrin gbogbo àjọ yẹn? So ǹjẹ́ lérò wípé wọ́n lè ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí èyí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, torí iṣẹ́ akin làmọ̀tọ́ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́? Ǹjẹ́ lérò pé wọ́n á lè jọ méjèèjì papọ̀?
Ní àkọ́kọ́, màá kọ́kọ́ sọ pé àwọn tí wọ́n yan èèyàn, orí wọn ò dí láti mọ̀ pé wọ́n ẹni tó ń yàn ló yẹ ni ó mọ̀ nǹkan tó máa lè ṣe náà fi yàn. Tẹ́ bá wò ó, àwọn olùdarí míì ti wà ń bẹ̀, òun àlejò ló jẹ́ láàrin wọn, tọ́dẹ̀ ń yàn pé òkè wá darí wa. Ìyẹn Ó ti rí, wá ti rí àwọn qualities kan lára ẹ̀ tá máa fi wò, tá máa fi mọ̀ pé òkè ẹ̀ ní òun ló máa lè mediate, ló máa lè reconcile, ló máa lè darí
Èkíní. Àjọ ọ̀hún, àjọ ECOWAS.
ṣé Ìwọ̀ oòrùn ní ti Áfíríkà àbí Equatorial West African Community ni.
Community.
Wọ́n máa rí pé àwọn ẹni báyìí ló máa lè ṣe. Èmi náà, ọmọ ẹgbẹ́ SDP lèmi. Mo kì í ṣe, mo belong sí party tí ààrẹ wà.
Tí ààrẹ
Àmọ́ tá a bá máa wò ó pẹ̀lú bó ṣe àwọn nǹkan tó ti ṣe láti ìgbà tó ti jẹ́ gómìnà, àwọn èèyàn tó ti yàn sí Sí ipò àwọn.
ipò. Ẹ dákun, ẹ jẹ́ kí a gbé ìpè ara lé yìí. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ ṣeun gan ni sà. Orúkọ yín àti ibi tẹ̀ tí ń pè wá?
Èmi ni Alfa Sálẹ̀ láti Jẹba.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Láti Jẹba.
Ẹ tẹ̀wájú sà.
Ẹ pé ètò.
Ẹ ṣeun gan ni.
Ẹ kú òkú gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń kíra wa, ẹ kú òkú.
Ẹ ṣeun.
Orí fífọ́ kọ́ ni oògùn orí bíbẹ́. Kì í ṣe orí fífọ́ ni oògùn orí bíbẹ́. Ó ti ṣẹlẹ̀ sáwọn kan náà níwájú bí. Kò sí ká àfijọba ṣe. Tó tẹ̀ jẹ́ pé ẹ̀tọ́ wa là ń jà fún.
Ẹ dákun, ẹ bá wa yí amóhùnmáwòrán yín sílẹ̀, ẹ dákun, ká lè gbọ́ yín yékéyéké.
A dìbò fún yàn lórílẹ̀‐èdè yọ wọlé. Ó ní dáa ti ṣùgbọ́n ẹni bá anígbéra ti ṣe kí la ṣe. Kọ̀ságbára kankan tá a já akéké kíkẹ́ adákẹ́ náà ní tó fi kú. Nígbà tó kú tásógun bẹ̀rẹ̀ ni àbá àdàlúrú. Tó ẹni tó bá ti dàrú ní orílẹ̀-èdè yìí, agbára ìjọba ló fún láyè. Ìjọba ló fún láyè. Tí gbọ́dọ̀ ọba fún lẹ́kọ̀ọ́ lẹ́nìkan ti lè múlẹ̀ máa dàrú lè sọ fáwọn kan tó wọn gbọ́dọ̀ lọ bí sẹ́ni ní stéètì tí gómìnà wà, tọ́lọ́pàá wà, tágbófinró wà. Ìjọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ̀ náírà mi sí ìjọba ni pé kí wọ́n tètè tó tíátà lórí rẹ̀, torí pé tẹ́ bá lọ síwájú báyìí yọkàn lù mí náà. Tẹ́ bá lọ síwájú báyìí yọ̀ wá ka àwọn ẹ̀yà tí wọ́n ń gbé papọ̀ pẹ̀lú wọn. Kọ́ má bàa di wàhálà, kíjọba ó tètè wá kàṣe sí lásàlá.
Tọ́, ẹ ṣeun gan ni, àdúpẹ́. Ẹ dákun, ní gbogbo ìgbà tí ẹ bá ń gbìyànjú láti pè wá lórí ètò yìí, ẹ máa gbìyànjú láti yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ tàbí kí ẹ ta kété sí i pátápátá, nítorí pé etí kò lè gbéjì. Ẹ dákun, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Àlejò wa, ẹ dákun, ẹ tẹ̀wájú.
Ẹ ṣe.
Àtọkùn.
Àtọkùn. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ pé wọ́n rí i pé tó ti ṣe Sẹ́yìn, àwọn náà fi pé ẹni tó tó láti darí wa lélẹ̀.
wọ́n ti rí àwọn iṣẹ́ tí ó ti ṣe sẹ́yìn.
So ẹ jẹ́ ká filẹ̀, ẹ jẹ́ ká fún ní benefit of doubt pé iṣẹ́ tó ń yàn fún á lè rí ṣe. Ó ti wà too early láti máa comment pé ṣé a lè ṣe àbí kò ní lè ṣe nǹkan báyìí, torí pé àwọn ara wọn tó ń jọ jókòó, tó ń jọ wo ara wọn wò, wọ́n sọ pé ẹni báyìí ní ká yàn. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ má yẹ ká sọ pé ọpọlọ àwọn yẹn ò pé. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Lọ ní ọkàn tèmi o, ó ti yá jù láti bẹ̀rẹ̀ sí ni máa sọ pé òkè, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká plus ni fún àwa náà pé for the first time in a long time wọ́n ti àti ẹ̀ ń darí ECOWAS. Ṣe get pé so nǹkan tó dáa ní ààrẹ, àmì tó dáa ni pé ok, bóyá wọ́n tiẹ̀ rí i pé ààrẹ wa ó jẹ́ ẹni tó máa lè kó àwọn èèyàn pọ̀. So ẹ jẹ́ ká fún wọn lẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi rí sọ sí eléyìí ní ẹ̀ díẹ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Tinubu gbé sọ pé democracy is very tough, ìyẹn ni pé ìjọba àwa ara wa ó jẹ́ ohun tó le, tó sì sọ pé kò ń ṣe ohun tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Nínú ọ̀rọ̀ ọ̀hún àti ibi tí ẹ ti ń bọ̀ nísìnyí, ǹjẹ́ ẹ lè rí méjèèjì lẹ̀ mọ́ra?
Ká má rí ẹ̀ papọ̀. Ó ní pé democracy is very tough, ó le. Ètò ìwádìí tó bá yẹ tún gbọ́ nǹkan tó sọ ní pé but ó lè wọ́n o, ó ní pé but that is still the best form of government.
Bẹ́ẹ̀ni.
So ó mọ̀ pé nǹkan wà tó ń gbọ́dọ̀ ṣe. Ìyẹn rẹ̀ ni pé democracy gbọ́dọ̀ prevail ní West Africa.
Ìyẹn ìjọba
ìjọba àpapọ̀, ìjọba àwa ara wa, ó gbọ́dọ̀ lékè ní Ní Africa, Ní West Africa Lápapọ̀.
orílẹ̀-èdè Nàìjíríà. Ní Africa. lápapọ̀.
Èmi máa ń rò pé tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, kó encourage interrelation, ká máa bá ṣe ń bára wa jọ ṣe é.
Ní orílẹ̀-èdè sí orílẹ̀-èdè.
bí Tí ECOWAS country kan bá fẹ́ lọ sí ECOWAS country míì, ṣe mọ̀ pé a ní láti lọ sí wa fẹ́ máa gba visa kan or anything kan a kan pass ni. Tó bá lè build infrastructure round gbogbo communities yẹn, bí a train facility kó wà, ṣe mọ̀ bí àwọn bí exactly bí irú àwọn Schengen countries nísìnyí, láti lọ láti Germany lọ sí Belgium, lọ sí gbogbo France, lọ gbogbo bẹ́ẹ̀, ó wà easy.
àwọn ohun tí ayé rọrùn
Mo kàn lè jókòó sí kí n dẹ̀ lọ gbogbo five countries yẹn ní Schengen countries yẹn, ṣe get, torí pé wọ́n jókòó papọ̀, wọ́n fọpọlọ sí. So tí ààrẹ wa náà tó bá jókòó, tó fọpọlọ sí, tó rí pé kí gbogbo nǹkan tí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn pé democracy tó ó mọ̀ pé òun gbọ́dọ̀ make sure pé àwọn èèyàn wọ́n ní right, wọ́n enjoy gbogbo benefit democracy. The benefit democracy dẹ̀ ni pé Ìjọba tó dáa, good governance, ó gbọ́dọ̀ prevail. So ẹ jẹ́ ká fún benefit of that still. Nǹkan tẹ́mi ṣì máa sọ nìyẹn.
Nǹkan tẹ̀ ṣe máa sọ nípa ọ̀rọ̀ nìyẹn. Tó ó dà, ẹ jẹ́ kémi náà gbà bí ẹ ti sọ. Tó ẹ lórí ọ̀rọ̀ epo, ẹ jẹ́ ká bọ́ sórí ọ̀rọ̀ epo báyìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn ọjọ́ tí wọ́n dé orí àlééfà ni wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo.
Èmi ò rò bẹ́ẹ̀ o.
Ẹ̀yà ẹja yọ.
Èmi ò rò bẹ́ẹ̀.
Àmọ́ ọjọ́ tí wọ́n ti sọ ní gbogbo àwọn marketers ni wọ́n ti bẹ̀rẹ̀ sí yọ.
Ṣé ṣé ààrẹ ṣé ààrẹ Tinubu ló yọ?
Ṣé mo wípé Òun bó ṣe sọ ni àwọn marketers ti bẹ̀rẹ̀ sí í yọ.
Ṣé òun ló yọ subsidy ni? Mo máa gbọ́ nǹkan tó sọ. Ṣé kí sọ nǹkan tó sọ?
Ẹ bá wa ṣàlàyé. Ó yá.
Ó dẹ̀ ní ọkàn láti ó ní ọkàn ọkùnrin ni.
Bí tó fi sọ ohun tó ti ó tó bá lẹ̀, ohun tó sọ bẹ́ẹ̀ ni.
Kò sọ pé èmi mo yọ subsidy.
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé ẹ gbọ́ ẹ atọ́kùn.
Àmọ́ Ó dà, ó dà.
Ó ní pé lára ìwé tí òun ti kà o àti kan tóun bá ń lẹ̀ o, pé kò sí subsidy mọ́ o.
Ìyẹn ni pé subsidy is gone.
Ó ti ohun ò bá ń bẹ̀ o.
Àfẹ́yìn.
Wọ́n ti yọ subsidy kí òun tó dé o. So ẹ mọ̀, ẹgbọ́n sí i, kẹ́ mọ̀ pé subsidy ti lọ o. Kì í ṣe pé bóyá èmi mo yọ o.
Yọ tọ̀, tó bá jẹ́ pé
Wọ́n ti yọ, wọ́n ti ṣe meeting yẹn, gbogbo àwọn PENGASSAN, gbogbo yẹn wọ́n ti jọ jókòó.
Wọ́n ti ṣe sẹ́yìn.
Nǹkan tí tẹ bá rántí interview kan tí ààrẹ tó gbé ẹni arákùnrin agbẹjọ́rò tó gbé ipò ààrẹ ní pátì mi, Prince Adéwọlé Adébáyọ̀, tẹ bá rántí interview kan tó grant ní Channels, tó ń sọ pé kí ní kí bó lẹ wà nígbà tí ààrẹ tí ìgbà tẹ́ ń jókòó tó ń yọ subsidy, ẹnìkan wá dé sí wá ní pé ó kà mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn maybe bad publicity ni, kò yẹ kó sọ bọ́, ó sọ reality.
Adébáyọ̀. Ẹ gbogbo wa la mọ̀ wípé tọ́ọ̀rọ̀ ló sọ.
So Nǹkan náà ti yọ, àwọn tó ń pariwo, tó ń sọ̀rọ̀ pé ó yọ, kí ló dé ìgbà tó ń yọ subsidy gangan, wọ́n jọ jókòó tó ń jọ ṣèpàdé yẹn ni tó fi yọ o. Wọn ò sọ ń gbà yẹn o. Ẹnìkan wá dé sí ẹ wo òṣèlú ní gbogbo yẹn. Back to ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ àmọ́ mo wá pẹ̀lú nǹkan tẹ́ sọ ìwà, ẹ má jẹ́ kí n tẹ̀ tí back to nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n padà síbi tẹ́ wà yẹn. Tó ẹ ti sọ wípé kì í ṣe òun ni ó yọ, wọ́n ti yọ sẹ́yìn. Àmọ́ ní kété ìgbà tí ó fi léde, mi rò pé ó tó bí ọjọ́ kan yẹn, 24 hours, kó tó di pé àwọn marketers bẹ̀rẹ̀ sí í
Ṣé ìyẹn yẹ ká mọ̀ pé àwa ara wa là ń ṣe ara wa?
Ẹ kò sí bá ṣe fẹ́ mọ̀ torí Lẹ́yìn
Lẹ́yìn báwo ṣe máa mọ̀? Èèyàn dé lé ní pé ṣé òun ló sọ pé ó kì í ẹ lọ máa increase owó ni? Ṣé òun ló sọ?
Lóòótọ́, kò sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, sọ kí la ń sọ sí? Èmi ò kì í ṣe fan APC, mi ò dẹ̀ kí í ṣe
Agbẹnusọ.
Agbẹnusọ wọn, ṣùgbọ́n ẹ yẹ kí a máa fi ọpọlọ sí nǹkan tá a bá ń ṣe. Mo ti ń sọ, ẹ yẹ ká máa fi ọgbọ́n ṣe nǹkan tá a bá ń ṣe. Ṣé ẹni tó ń ta tomatoes tó gbọ́ pé wọ́n ti increase salary Prevail, bí a lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, ó kàn gbọ́ pé ah, Prevail tó ń ṣiṣẹ́ ní Kaftan, wọ́n máa ti fi kún owó ẹ̀.
Wọ́n máa ti fi kún owó oṣù ẹ̀.
Ah, anytime tó bá wá ra ta lọ́dọ̀ mi sí 1,000.
Tomato mi 1,000 ni. Tọ̀.
Ṣé ìjọba náà nìyẹn ni?
Tọ̀, gbogbo wa náà bá ṣe béèrè náà nù.
Nǹkan tí mo sọ náà ni pé àwa ara wa là ń ṣe ara Tá a bá ń sọ pé change, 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 àwa fúnra wa a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ change yẹn fúnra ara wa.
Àwa là ń ṣe ra wa. Láti wa.
A gbọ́dọ̀ kọ́kọ́ bára wa sọ̀rọ̀, because tá bá bára wa sọ̀rọ̀ ọpọlọ, tá bá rí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé ó pa mí lára ni? Mo ní nǹkan lẹ̀, mo ra kíní yẹn ní ₦1, torí pé ẹnìkan wá sọ pé ah, ẹ kíní yẹn o, ó ní bó ṣe máa rí àti owó tí wàá ń lu o, kàn increase ẹ̀ sí.
O kàn déédéé gbé owó lé lẹ́ẹ̀kan náà.
Ṣé Ta ló ń ṣe ara rẹ̀? Àwọn olówó, whether you like it or not, wọ́n á ní owó yẹn, wọ́n á rà á.
Wọ́n á rà, bẹ́ẹ̀ ni.
Àwọn tálíkà, àwọn náà, àwa tálíkà, àwa mẹ̀kúnnù, Àwa ṣé bó ṣe ₦1 yẹn gba ṣe struggle àti rà á, wọ́n wá wọ́n wá gbé sí 1,000.
Mẹ̀kúnnù, ẹ sọ pé mẹ̀kúnnù. Àti rí tó fi rà á.
Báwo la ṣe ẹkú kúkú kilos?
Ẹkú ẹkú.
Ẹ kúkú pa àwọn ṣe get kan tí mo sọ. So lórí ọ̀rọ̀ yẹn, ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ṣe mọ̀ pé mo kàn ó kámílà, mo fi sọ, kì í ṣe ibi tẹ́ ẹ lọ gangan nìyẹn.
Kì í ṣe ibi tí mò ń lọ nìyẹn.
Ẹ jẹ́ ká padà síbi tẹ́ ẹ lọ. Mo kàn jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ subsidy yẹn o, Ó bá bẹ̀ ni.
Kì í ṣe Tinubu ló yọ ọ́ o.
Òun kàn òun kàn jẹ́ akíkanjú ọkùnrin tó lè sọ jáde ni.
Àwọn marketer fẹ́ Tó lè sọ.
Bí nǹkan tó dẹ̀ rí ní ECOWAS nìyẹn tó fi sọ di tó fi sọ pé àìní ó mọ nǹkan tó ń ṣe, ó máa lè confront the situation.
Wọ́n fi yàn án gẹ́gẹ́ bí alága.
Èmi kàn sọ bóyá mo sọ pé nǹkan tó rí nìyẹn.
Tọ́, ẹ jẹ́ ká gbé pé ara lé yìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kọ́ lẹ́mà.
Ẹ ṣeun gan ni sà. Orúkọ yín àti ibi tẹ̀ tí ń pè wá?
Ọlátúndé láti Alágbolé, Ìjọ Àjò lẹ́kọ̀ọ́.
Tọ́, ẹ tẹ̀wájú sà.
Atọ́kùn.
Ta.
Irú ẹni tẹ́ gbé wá sórí prógámù yìí.
Bẹ́ẹ̀ni.
Irú olú ẹkẹ bá gbé wá. Kì í ṣe APC. Ó dẹ̀ ń sòótọ́ ọ̀rọ̀. Ẹ wo ọ̀gá yín Ajéwọlé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ sí gbé kalẹ̀, ẹ̀ á máa tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀ dẹ̀ débi tó dá lágbára Ọlọ́run.
Àmín.
Sẹ́rí wa tó kún báyìí, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, ṣùgbọ́n àwọn èèyàn lè gbàgbọ́. Tó bá ṣẹlẹ̀ nítorí pé kì í ṣe pátì ẹ̀, òun ká máa bẹnu àti ẹgbẹ́ kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Gbogbo àwa fúnra wa la ń ṣera wa. Kí Buhari tó kó mbẹ́ náà ti yọ subsidy yẹn, wọ́n ti yọ. Wọ́n ní oṣù kẹfà náà sanwó máa pé àti from July o, wọ́n ti yọ kó àsámá. Tinubu lè jẹ́ pọ́fẹ́sọ̀ tó ọ̀rọ̀ kò fẹ́ parọ́. Ó ní òun náà ò lè ṣe kí ni o láti tẹ̀síwájú. Ṣé bá nípa fi jalè ni? Òun ló jẹ́ akin ọkùnrin tó dúró gẹ́gẹ́ bí ọkùnrin tòótọ́ tó bá gbé àwọn tó fi ń jalè ló fi ń jalè, kì í ṣe pé àwa ló ń lò ó. Ṣé bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ kìrìtẹ́ ẹ̀rí náà wọ́n ń gbégbó lọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Gbàtí àrí ẹ̀ gbàmọ́ nìsín, ẹ bá wo program lẹ́nìí, wọ́n náà jí epo gbé láti Oǹdó. Ó ní
800,000 litres.
Ẹ wúrú yẹn nísìnyí, torí pé wọ́n rí ó lè tọ́ yẹn jà mọ́, àti fẹ́ gbọ́ ọ̀nà mi láti máa jáde. Irú àwọn tí a bá mú wọn, kò yẹ ká tiẹ̀ máa dúró sí nǹkan kan ju pé ẹ̀wọ̀n ló yẹ wọ́n straight. Àwọn tó ń borí léde jẹ́ nìyẹn. Olúwa tó wà pẹ̀lú yín o.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àmín.
Á dẹ̀ máa dàgbà sí lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Mo kí àlejò yín o.
Ẹ ṣé gan ni o.
Èèyàn ọlọ́ọ̀ni yóò dà fún lórúkọ Jésù.
Ẹ ṣé.
Ẹ̀ á dẹ̀ débi tó ẹ̀ á débi tí ẹ fẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Irú yín ló yẹ ká máa pèsè prógámù, ẹ má jẹ́ ká polówó fúnra wa. Ẹ gbọ́, Olúwa wà pẹ̀lú yín o.
Àmín, ẹ ṣé gan ni, ẹ ṣé Mr. Àjùwọ̀n láti Àjùwọ̀n.
Tó ẹ ṣeun gan ni sà. Tó ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ epo aláǹképo. Ṣe é pé a ti rí àwọn fọ́nrán kan tán ní ayọ̀ subsidy lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn Cameroon àwọn ni wọ́n lọ ń ṣe ìfẹ̀hónúhàn, àwọn orílẹ̀-èdè mìíràn ń ṣe ìfẹ̀hónúhàn pé ẹjọ́ ta náà ń gbá lójú, ta lára ń ro.
Ta ló ń lo Panadol fún orí fífọ́?
Tó ìyẹn ni wípé wọ́n ti ní àǹfààní jẹ lára wa.
ẹlòmíì.
Ìgbà tí wọ́n wá ráǹfààní yẹn mọ́, òun ló fa gbogbo ìfẹ̀hónúhàn. Àmọ́ nígbà tó ní wọ́n ti gbé gbogbo ẹnubodè tì, àwọn kan sì wà tí wọn kò tí ì bí ṣé wọn rí gbé tì ní tó fi ń di pé wọ́n rí 800,000 litre.
Of what?
Of epo.
Ṣé petrol àbí crude?
Epo ni, àmọ́ kì í ṣe ìtàn tí wọ́n tí rí refine yẹn.
Ṣé nǹkan tó ń sọ nìyẹn? Because mo fẹ́ ká mọ̀ ìyàtọ̀ wà láàrin crude.
Àti epo wa.
Crude ni Ló kan ìjọba báyìí. Petrol Kò ní petrol, àwọn independent, àwọn tó ń private, àwọn Àwọn aládàáni ló ń ṣe nǹkan wọ̀nyẹn.
kò tí ì kan. Àwọn aládàáni. ló ní báyìí.
Ti crude yẹn gangan ní ti ìjọba. Ṣé mọ̀, kò sí bí èèyàn ṣe máa ṣe pé òun fẹ́ tún nǹkan ṣe tó.
Kó lákìtìyàn ohun tó dára.
Akitiyan ẹ̀ mo fẹ́ sọ. Kò sí bí èèyàn ṣe máa ní akitiyan tó, a sì máa rí ẹnìkan, wọ́n ní kó láàrin 12 Judas kan máa wà.
Bẹ́ẹ̀ni.
So pé wọn ò ráyè iṣẹ́ mọ̀ pé nígbà tá a lè dé, ó ní pé wọ́n máa ṣe mítà, wọ́n máa wọ́n bó ṣe ń lọ, nǹkan tó ń lọ, tó ń wọlé, tó ń jáde, bó ṣe wọ́n ṣàfihàn máa pé metering system sí crude Nigeria. Now àwọn tó yẹ kó ṣiṣẹ́ wọn tí wọ́n ò ṣiṣẹ́ wọn la lè sọ pé irú kíní fi ń ṣẹlẹ̀, torí pé for a very long time láti gbà yẹn a gbọ́rú ọ̀rọ̀ yìí. All of a sudden wọ́n ti relax nìyẹn. Eléyìí máa tún jẹ́ kí ìjọba lè mọ̀ pé ẹ má kàn sọ̀rọ̀ kéde lọ sinmi, torí pé àwọn kan ń dúró kórè yìí ni láti tún fire.
Iṣẹ́ ṣì kù.
So irú àwọn civil defence pé ìgbà yẹn ló, because àwọn ló ní iṣẹ́ wọn gangan gangan lélẹ̀, civil defence gangan gangan, àwọn combatant wọn, iṣẹ́ wọn gangan gangan lélẹ̀. So wọ́n máa sún ọjà wọn ni kọ́dọ̀ lọ make sure pé wọ́n lọ ń protect gbogbo àwọn crude yìí. So èmi feel pé at least bẹ́lẹ̀ tuntun ṣẹlẹ̀, kì í ṣe pé báwọn lọ scot free kan tún mú wọn. So a tún jẹ́ kó rí àwọn tó fẹ́ jalè yẹn kó tún mọ̀ pé àwọn ìjọba yóò sinmi náà.
Wọ́n ṣe
I escape point A, wọ́n mú wa ní point B.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ni Mr. Májèkódùn láti Bàrígà.
Tọ, ẹ tẹ̀wájú sà.
Ẹ nípa ọ̀rọ̀ program tí mò ń wò yìí, mo rí i pé máa tó sọ, ẹ jẹ́ kí n kí bàbá wa tó ń sọ̀rọ̀. Mo rí i pé èèyàn bí èmi ni tó ní òye, Tó dẹ̀ jẹ́ pé ó ń kọ́ ibi sí ara ẹ̀. Ọ̀dọ́ ó lè pọ̀ sí pàtì kan. Èyí ò kò ronú pé nítorí òun ti pọ̀ sí pàtì kan pé kí ìlú wa bàjẹ́. Torí pé èmi máa ń jiyàn pẹ̀lú àwọn ilé mi, pẹ̀lú àwọn tenant yìí pé nígbà kan mo ní tenant kan ní Paris. Mo ní à kí ló ń ṣe ìlú yìí náà, bàbá ẹ̀ ti pé 65, 70. Ìjọba wa wá tún sọ nǹkan kan pé kọ́ fowó kún, kọ́ fi ọdún kún àwọn tí wọ́n fẹ́ retire 20 years, 30 years. Àwọn ọmọ wa wà nílé tó ń jáde school lọ rẹpẹtẹ tó hàn tí ìríṣẹ́ wọ̀ bọ̀tán tó wà níbẹ̀ wọn kúrò. Àwọn tó wà ní house wọn ò fẹ́ kúrò nítorí pé wọ́n ń kọ̀bẹ̀ sí abẹ́ ara wọn. And iṣẹ́ tí o bá ti, èmi rò pé gọ́ọ̀mẹ̀ntì wa yẹ kí ó sọ wípé ah, tó ṣẹlẹ̀ yìí sí ni pé àwọn boys pọ̀ ń ta, àwọn ọmọ ọmọ wa pàtà tó tẹ́tẹ́ ṣe iṣẹ́ ọmọ onímọ̀ ọdún orí ìṣe yìí. Èmi rò pé ó yẹ kó fẹ́ pé ìwọ́n tó ti wọ iṣẹ́ at age of 30, 35, tó bá ṣiṣẹ́ 25 years, ẹ retire. Ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn wọ́n á ríṣẹ́ ṣe.
Ẹ bá wa ṣe ní pápápá, ẹ dá.
And irú experience ẹ̀ ti rí ní different different location tẹ̀ ti ṣiṣẹ́ yẹn, ẹ fi establish little things, small scale. Nínú yín náà tún gba àwọn ọmọ kan kéékèèké kéékèèké kan tẹ̀ máa máa sanwó sí ní pé kéèké tẹ̀ kú síbẹ̀ lọ́pọ̀ tí àwọn tó ń ṣe.
Ẹ dákun, ẹ̀yin ará ilé, a ò ní láǹfààní láti gba ìpè kankan mọ́ torí àkókò tí kò wà ní papamọ́ra. Ẹ ṣeun tí ẹ bá wa darapọ̀ mọ́ ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó fún ti òní yìí. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli ní dédé agogo 4 sí agogo 5. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa fún tèmi. Ẹ jẹ́ kí àlejò wa kí ó bá wa dágbére fẹ́yìn ará ilé.
Ẹ̀yin ará ilé, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé mo ní opportunity láti wá darapọ̀ mọ́ yín.
láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí.
A dẹ̀ rò pé gbogbo nǹkan tí a sọ náà pé ó yé wa. A dẹ̀ mọ̀ pé ká mọ bá ṣe máa máa ru àwọn kankan, kì í ṣe gbogbo gbà la máa sọ pé ìjọba, ìjọba, ìjọba. Nǹkan táwa náà ń fà fúnra wa gan-an kì í ṣe díẹ̀ náà nínú gbogbo kínní.
Ó pọ̀.
So ẹ ṣé gan ni, arábìnrin Prevail.
Ẹ ṣeun gan ni. Thank you so much, ẹ ṣeun. Tó èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail òun bàbá Kọ́ládé. Mo fi wákàtí ìsọfún yín pé ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú.